Eléyìí ò ń ṣe good news o, ẹ̀yin èèyàn mi. Ìròyìn dọ́dọ̀ wá wípé Òrìṣàbùnmi tó jẹ́ wípé wọ́n máa act movie, Yorùbá movie, pé wọ́n ti ṣaláìsí, pé wọ́n ti kú, ẹ̀yin èèyàn mi.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? My name is Mama SOJ. If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. And if you have not subscribed, what are you waiting for? Subscribe so that you will not miss any of my updates about the celebrities. So guys, let's get into the video.
Fún ẹ̀yin tí ẹ bá mọ Òrìṣàbùnmi, Òrìṣàbùnmi ni ìkan nínú òṣèré tó jẹ́ wípé wọ́n máa act Yorùbá movie. News dọ́dọ̀ wá wípé Òrìṣàbùnmi ti ṣaláìsí, wípé Òrìṣàbùnmi kú. And again, wọ́n announce ẹ̀. A lot of tó jẹ́ wípé ó jẹ́ colleagues wọn tó jẹ́ pé wọ́n jọ act movie papọ̀, àwọn náà post ẹ̀ sórí social media pé Òrìṣàbùnmi ti kú, pé kí soul ẹ̀ kó rest in peace. Ẹ̀yin èèyàn mi, eléyìí kì í ṣe good news rárá, torí pé Òrìṣàbùnmi jẹ́ ni tó yẹ pé gbogbo movie tó yẹ pé wọ́n máa ń wà nínú ẹ̀, ó wà very very interested, tó yẹ pé a lot of people wọ́n dẹ̀ like wọn, tó yẹ pé àwọn ẹni tó máa ń wo Yorùbá movie dáadáa, wọ́n nífẹ̀ẹ́ movie tí Òrìṣàbùnmi tó yẹ pé wọ́n máa act. So wọ́n ní Òrìṣàbùnmi kú at the age of 60 years old, pé ó wà 60 years old. And again, kò tí pẹ́ tí ọkọ Òrìṣàbùnmi kú. 4 months ago ní ọkọ Òrìṣàbùnmi kú, ìyẹn Àwòrò. Fún ẹ̀yin tó yẹ wípé ẹ bá mọ ọkọ Òrìṣàbùnmi, ọkọ Òrìṣàbùnmi ní Àwòrò. Ìyẹn náà, òyìn náà máa act, àwọn náà máa act movie. Ọkọ kú ní 4 months ago, ìyàwó kú lẹ́yìn 4 months tí ọkọ kú. Eléyìí ó wà very very shocking, ẹ̀yin èèyàn mi. Eléyìí ó jẹ́ ìyàlẹ́nu fún gbogbo àwọn ẹni tó jẹ́ wípé wọ́n act movie. Ó dẹ̀ wà very very painful, ikú tó pa Òrìṣàbùnmi yìí. Nobody expect it. Kò sẹ́ni tó mọ̀ pé ikú máa pa Òrìṣàbùnmi lénìí. May her soul rest in perfect peace, ẹ̀yin èèyàn mi, because eléyìí ó jẹ́ ìyàlẹ́nu fún gbogbo àwọn tó yẹ wípé olólùfẹ́ Òrìṣàbùnmi, tó yẹ wípé wọ́n ń gbádùn eré Òrìṣàbùnmi, bó ṣe máa ń ṣeré, tó yẹ wípé bó ṣe máa act movie wọn, tó yẹ pé ó máa ń wà interested. A lot of people were shocked. And again, àwọn tó jẹ́ colleagues wọn náà post sórí social media tó yẹ wípé àwọn náà jẹ́ ìyàlẹ́nu fún wọn. Mr Latin náà post, àti pé màmá ka message tó kọ nípa Òrìṣàbùnmi, tó yẹ wípé Túndé Ọlá Yusuf ó kọ nípa Òrìṣàbùnmi. Ó sọ wípé, "She left without a goodbye. The sudden death of Mrs. Folake Aremu Orishabunmi has been announced. Really a shock on everyone. Iya Osha, may God rest your soul among the righteous. Rest in peace." Ẹ ti gbọ́, èèyàn mi. Eléyìí ó really dùn a lot of people because a lot of actor àti actress ló ń kú lẹ́nu jẹ́ mẹ́ta nínú movie industry. Eléyìí ò ń tiẹ̀ ṣe Yorùbá movie nìkan, àti English movie náà, tó yẹ pé many wọ́n ń kú. Eléyìí dẹ̀ tún jẹ́ ìyàlẹ́nu fún wa pé ọkọ kú ní 4 months ago, ìyàwó náà tún kú lẹ́yìn 4 months. Ọlọ́run nìkan ló máa fi kẹ́ẹ̀kẹ́ wọn. And again, may their soul rest in perfect peace. Kọ́lọ́run wà pẹ̀lú wọn, because eléyìí jẹ́ ìyàlẹ́nu. And àwọn family wọn dẹ̀kẹ̀rẹ́, we know that right now wọ́n máa pass through pain. Wọ́n ní pé Òrìṣàbùnmi ó kú níjọ́ Tuesday, ní alẹ́ Tuesday ní Òrìṣàbùnmi kú, but wọ́n wá announce ẹ̀ ní èní. Èní dẹ̀ ní Wednesday, but alẹ́, that is alẹ́ àná, alẹ́ Tuesday òun ni Òrìṣàbùnmi kú. Mo dẹ̀ mọ̀ ní dájúdájú pé àwọn family wọn sìn a lot of pain náà máa pass through for now. Ọlọ́run nìkan ni kó wà pẹ̀lú àwọn family wọn for now. Gbogbo fíìmù tí Òrìṣàbùnmi bá wà nínú ẹ̀ báyìí ló wà interested. Tí Òrìṣàbùnmi bá ṣe fíìmù báyìí, gbogbo àwọn èèyàn ló fẹ́ ra movie yẹn, because Òrìṣàbùnmi, gbogbo movie ẹ̀ kì í kàn ṣe movie lásán. Movie tó yẹ wípé ó máa ń make sense, tó yẹ pé ẹ máa kọ́gbọ́n nínú ẹ̀ ni. Òun ni movie tí Òrìṣàbùnmi máa ń sábà wà nínú ẹ̀, tó yẹ pé wọ́n máa act, wọ́n dẹ̀ mọ eré wọn ṣe, wọ́n mọ act gidigidi gan. So ó dẹ̀ jẹ́ ìyàlẹ́nu, ó dùn mí gidi gan pé Òrìṣàbùnmi kú. Rónkẹ́ Oṣòdì Òkè náà tún kọ, ó tún post Òrìṣàbùnmi sórí Instagram post ẹ̀. Ó ní, "This is very painful. I saw you at Mama Efunsetan birthday looking gorgeous. So that was the last day I am going to see you.
Till we meet and part no more. Rest in peace, ma. My people, ẹ tún ti gbọ́. So ẹ̀yin èèyàn mi, máa like láti end the video síbí báyìí. So ẹ drop comment yín, ẹ jẹ́ kí n mọ nǹkan tí ẹ̀yin rò nínú comment section. And again, ẹ drop prayer message fún Òrìṣàbùnmi àti àwọn family Òrìṣàbùnmi. So ẹ̀yin èèyàn mi, ó dàbọ̀, ó tún dìgbà tí mo bá upload fídíò mi. Ẹ̀yin èèyàn mi, ó dàbọ̀, ẹ̀yin èèyàn mi.